Hello, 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 ẹ̀yin èèyàn mi. A kú afẹ́rẹ́ yìí o. A káàsán, a káàárọ̀, a káalẹ́, a kú ìyálẹ́ta ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa. Bẹ́ẹ̀ ni o. Ní kábíyèsí wá pé àwọn àbúrò, àwọn ẹ̀gbọ́n ẹ̀, àwọn obìnrin, àwọn sisters ẹ̀. Ó pè wọ́n lánàá pé kí wọ́n bá òun ṣeré. Ó tún ní nǹkan kan táwọn tún fẹ́ discuss. Bó ṣe wá wá ní àwọn mẹ́ta. Wọ́n ní bó ṣe ń discuss, wọ́n ṣe pé àwọn àti Naomi wọ́n kíra ni wọ́n dùn. Gbogbo wọn jọ ṣeré. Later ni Naomi gẹ́gẹ́ bí ọmọ tó ń kọ́, tó gbẹ́kọ̀ọ́, ó dẹ̀ fi kábíyèsí àti àwọn sisters ẹ̀ lẹ̀ ní living room láti ẹsẹ̀ pálọ̀. Ó gùnkè padà lọ tọ́jú àwọn ọmọ. Wọ́n ní kò pẹ́, chef ó ṣe oúnjẹ, everybody wọ́n gbé sí dining pé kí wọ́n wá jẹun. Pé kí wọ́n ti set dining pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní jẹun. Wọ́n ní kò pẹ́ ni Ashley wọlé. Ashley wọlé. Ẹ mọ̀ pé Ashley ibẹ̀ pẹ̀lú bíbẹ kárí mi. Kì í ṣe pé bíbẹ nìkan kárí mi, nǹkan ká lára. Greediness, òun ló máa ń ṣe nígbà gbogbo. Gbogbo àwọn ọ̀yàyà tí ò gbádùn, àwọn ọ̀yàyà ránù, òun ló máa ń try láti ṣe. Kò dẹ̀ pay ẹ̀, àbùkù ló dẹ̀ fi ń kàn ní gbogbo ayé ẹ̀. Wọ́n bá ní ó ti yá jókòó pẹ́, òun náà máa jẹ. Òun náà máa jẹ. Àwọn àbúrò, ẹ̀gbọ́n kábíyèsí, àwọn women yẹn wọ́n bẹ̀rẹ̀ sí ní wò. Wọ́n wá ń wò pé, kí leléyìí fẹ́ try láti ṣe? Ṣé torí tí ẹ̀ làwọn ṣe wà ní? Àbí torí kán jọ lè ṣe kíni ná? Ó ti yá, ó ní iṣẹ́ ń bó kúrò, iṣẹ́ ń bá tí wá jókòó tí wọ́n fẹ́ jẹun. Tí èèyàn bá tiẹ̀ fẹ́ jẹun, ṣé òun ló kàn? Ó dà, ó lóun fẹ́ bá wọn jẹun pẹ̀lú kábíyèsí gbogbo, àpé kí ló wà níbẹ̀? Kí gbogbo wa jọ jẹun. Wọ́n ní, "Mm, mm, mm, mm. Kì í ṣe oúnjẹ ló yá dìde." Pé dìde, irú àrífín wo ni a fẹ́ jẹ, ìwọ náà wá jókòó. Pé kó máa lọ, pé kó kúrò. Because a wá fún, ó ní nǹkan mission kan tá fi wá. Kì í ṣe pé kó kàn wá jókòó pé ó fẹ́ jẹun. No, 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 no. Meanwhile, Naomi, ìyẹn ti gòkè lọ ń ti ọmọ lọ́mọ, ọmọ tó lẹ́kọ̀ọ́, tó gbẹ́kọ̀ọ́. Ọlọ́mọ yẹn ti gòkè lọ. Àfi ìgbà tí Ashley takú o, ó lóun fẹ́, ó fẹ́ jẹun fún nǹkan tó bad. Òun fẹ́ jẹun pẹ̀lú wọn. Ó máa jẹ, kí kábíyèsí wá ní pé àwọn ẹ̀gbọ́n kábíyèsí bínú, wọ́n bínú rẹ́kẹrẹ́kẹ́, wọ́n bàjà. Kábíyèsí ní láti máa sọ fún àwọn ẹ̀gbọ́n ẹ̀ pé, sisters, ó ti tó now. Ó ti tó, ó ti tó. Wọ́n ní kí kábíyèsí má bá wọn sọ. Ó tó pé kí ni? Pé wọ́n gbé oúnjẹ kò tí ẹ ní respect. Àfi ìgbà tó jókòó tó lóun fẹ́ bá wọn jẹun. Ó wá ní àwọn sister wa ní, àwọn kábíyèsí wá sọ pé ọ̀rọ̀ ìyá mi nǹkan mi. Ìwọ náà máa lọ. Ashley lóun ò lọ. Oúnjẹ yẹn sẹ́ ò, àjọ máa jẹ ni. Ó ṣe bí àwàdà àbí kíni, àbí eré. Báwọn people yẹn ṣe wá ní, tó bá kúrò níbí, a máa da oúnjẹ gbígbóná yìí sí ẹ lára. Kí ni ìtumọ̀ yìí? Wọ́n ní kó máa lọ. Kí ló dé tó ní respect ni? Kábíyèsí ló pè wá ni. Tó kì í gbọ́rọ̀ sí kábíyèsí lẹ́nu. Wọ́n á sọ̀rọ̀. Kábíyèsí á sọ̀rọ̀, wá ní tí ẹni kò ṣe. Pé ó yá. Igbá la fẹ́ rò ń bí ni, àbí calabash la fẹ́ rò ń bí? Kí ni ìtumọ̀ yìí? Èwo dẹ̀ ni gbogbo rádaràda yìí? Pé kó máa lọ torí a pè ẹ́ síbí. Pé a pè ẹ́ síbí.
Bọ́ta, wọ́n ti ẹ̀ ní àwọn tó ń sọ, wọ́n tún wá gún gbólóhùn kan. Wọ́n ní ó rò pé bóyá níbo rẹ́dẹ̀rẹ́dẹ́ tó ń bá kábíyèsí ṣe. Ó fẹ́ wá bá wa ṣe. Pé kó bọ́ta pé àwọn ò fẹ́. Ó lóun ò lọ. Ah! Bí kábíyèsí wá sọ pé Ashley má lọ. Ṣùgbọ́n ní chamber tí ẹ. Tó bá pé oúnjẹ wù ẹ́ jẹ, ní kí chef kó prepare tí ẹ fún ẹ. Kó lọ jẹ ní chef. Oúnjẹ yìí oúnjẹ àwọn àlejò ni, kì í ṣe ìwọ ló yẹ. Ah! Wọ́n ní bá ṣe ṣá. Ó ṣàtakò takò. Wọ́n á ní, àwọn people yẹn á dùn gbólóhùn pé àwọn èèyàn gidi ò tí ì bá wọn jẹun, á jẹ́ ìwọ. Tó bá tiẹ̀ pé Naomi tó tiẹ̀ wà nínú ilé yìí ni, ló, tí Naomi táwọn tiẹ̀ wà nílé ẹ̀yẹn ló tiẹ̀ wá jókòó pé ó fẹ́ jẹun. Pé wọ́n á sọ fún pé kó òun gan dìde. Èèyàn gidi ò tí ì bá jẹ, wá jẹ́ ìwọ. Wọ́n níbi tójú ti ti Ashley ni. Ojú máa ti gidi gan. Wọ́n ní wọ́n walk her out. Wọ́n ní kì í ṣe disgrace kékeré náà disgrace ẹ̀. Ìwọ tá tí ẹ trust. Tá tí ẹ ní kó wá jẹun kó tí ẹ wá ṣe ká fi ìfẹ́ hàn pé pẹ̀lú gbogbo àwọn ìwà rádaràda, gbogbo atrocity ẹ̀ tó kún ààfin. Pé òun làwọn, àwọn tí ẹ ń rò yẹn pé kí ni obìnrin wà up to. Àwọn fẹ́ jẹun, wọ́n á sáré bọ̀ pé kó máa lọ. Before you know it, ó ní mission bóyá ó fẹ́ wá gbọn nǹkan sínú oúnjẹ fún un. Pé kó lọ, pé kó máa lọ. Pé gbogbo nǹkan tó ń kà sí lẹ́sẹ̀ pé ó pọ̀ gan. Òun nìkan yìí ṣáà ni. Number one, ó rí wọn fín. Ẹlẹ́ẹ̀kejì, àìgbọràn. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n suspect ẹ̀ pé bóyá ó fẹ́ fi nǹkan sí nínú ẹ̀ tí ẹ̀ ń bí wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ, bó ṣe sọ, allegedly. Bá ṣe gbọ́ ni. Wọ́n ní báwọn ìyàwó kan, báwọn ẹ̀gbọ́n kábíyèsí ṣe bínú ni pé kó máa lọ. Kó máa lọ. Ìwọ rádaràda yìí. Àwọn èèyàn gidi ò tí ì wá pé àwọn fẹ́ bá wọn jẹun, á jẹ́ pé ìwọ. Ìwọ tó jẹ́ pé ò ní good record láàfin yìí, pé kó bọ́ síta. Wọ́n ní tí ẹ bá rí ìtìjú tó fi kún lé lánàá. Tí tó jẹ́ pé ṣe ni, ní ṣe ni gbogbo bó ṣe ń pariwo tó ń kọ. Wọ́n ní Naomi ń gbọ́ lókè. Wọ́n Naomi ó rẹ́rìn, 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 wọ́n ló rẹ́rìn, ó yó gan ní òkè ibi tó wà tó ló ń gbọ́ gbogbo awuyewuye wọn nísàlẹ̀. Wọ́n lójú tí wọ́n wọ́nlẹ̀ tuurutu. Ìtìjú yẹn bó ṣe yẹ kó rí nìyẹn. Bó ṣe yẹ, ṣé rí pé àwọn sister kábíyèsí, àwọn náà tí ń take action. Kò mọ nǹkan tí kábíyèsí fi ní káwọn sister ẹ̀ wá, kò mọ nǹkan tí wọ́n fẹ́ discuss, kò mọ bí gbogbo nǹkan tó ń tiẹ̀ ti discuss kó oúnjẹ ti wà lẹ̀. Ìwọ kan ẹni tí wọ́n fẹ́ fi kó, ẹni tí wọ́n fẹ́ sùn jẹ tẹ́lẹ̀ tó lọ fi epo para. Torí ẹ̀ làwọn people yẹn ṣe work. Ah, ìbínú yẹn, wọ́n ní kó bọ́ta. Ó bọ́ta o. Wọ́n fi ìtìjú, wọ́n ló ìtì ojú tì lánàá, wọ́n disgrace ẹ̀. Wọ́n wọlé ẹsẹ̀ ò balẹ̀. Mo wá ní kí n sáré gbé ìborùn yìí wá fún yín, ẹ̀yin èèyàn mi. Ẹ ṣé gan. Ẹ ṣé ń gbọ́ tiwa. Ẹ ṣé ń bá mi subscribe. Ọlọ́run á rán wa lọ́wọ́. Ọlọ́run á ṣe inú iṣẹ́ tí yín náà láṣepé ní orúkọ Jésù Olúwa wa. Amen. Ẹ bá mi subscribe, ẹ bá mi share, ẹ bá mi like. Kí ẹ lè bá mi fi tó kù sí comment section. Ṣé rí bá Ashley ṣe ń di, kò sí ijọ́ tí ò ní disgrace ara rẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ó di another set. Màá tún gbé another story tó fantastic wá fún yín. Jésù Olúwa wa. Amen. Bye.